Ètò ìdásí ìrànwọ́ fún àwọn àgbẹ̀ tí ẹlẹ́ẹ̀kẹrin tí iléeṣẹ́ Dangote Ìbẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ yìí ni ó sọ nípa ti ìkọbiarasí iléeṣẹ́ ọ̀hún láti túbọ̀ máa fi agbára kún àwọn àgbẹ̀ kí wọ́n sì lè pèsè àwọn oúnjẹ tí a nílò lóríṣiríṣi lóníranran àti pàápàá kí wọ́n lè máa pèsè rẹ̀ fún títà ní ọ̀pọ̀ yanturu. Ọ̀gá àgbà tó ń darí ibùdó ọ̀hún ní Ìbẹ̀ṣẹ̀, Àyàngarí Subaraidu, ṣàlàyé pé àfojúsùn ìdásí yìí ni láti lè fi ìmọ̀ kún ìmọ̀ àwọn àgbẹ̀ yìí kí wọ́n lè wà ní ẹnu iṣẹ́ náà kí wọ́n ṣe é ní àṣejèrè pẹ̀lú bí nǹkan ṣe rí báyìí káàkiri ọjà àgbáyé. Látìgbà tí a ti dá iléeṣẹ́ ọ̀hún sílẹ̀ lọ́dún 2012 tí wọ́n sì ti bẹ̀rẹ̀ àdéhùn ìrànwọ́ fún àwọn agbègbè tí wọ́n ti ń ṣiṣẹ́, ó lé ní 240 àwọn àgbẹ̀ káàkiri ìlú 17 tó jẹ́ amúlégbè iléeṣẹ́ ọ̀hún ní iléeṣẹ́ yìí ti fi agbára kún nípa oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́, ìpèsè àwọn ohun èlò àti lílọ́wọ́sí kíkọ́ irè oko tí iye rẹ̀ lé ní 600 sáàrè oko àti pàápàá kímú kí ètò ọrọ̀ ajé lágbègbè náà túbọ̀ búrẹ́kẹ́ sí i. Àwọn àgbẹ̀ 60 ni wọ́n jẹ àǹfààní ti ètò ìrànwọ́ ti ọdún 2025 yìí, àwọn sì ni wọ́n fún ní báàgì fàtàláìsà NPK tí ó jẹ́ oníwọ̀n kìlógíráàmù 50 mẹ́ta mẹ́ta lẹ́nìkọ̀ọ̀kan, tí wọ́n tún gba báàgì yìí ó jẹ́ ti urea, tí wọ́n gba ohun èlò ìpako, bàtà ẹsẹ̀ lóníranran àti àwọn rainkóòtù bákan náà.
Mo dúpẹ́ lọ́wọ́ Dangote gidigidi pé oore ọ̀fẹ́ tán ṣe sí wa nípa ìletò àgbẹ̀ láti máa tẹ̀síwájú.
Àwọn tí wọ́n wà níbẹ̀ tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ ni wọ́n á rọ àwọn tí wọ́n jẹ àǹfààní yìí láti lo àwọn ohun tí wọ́n fún wọn yìí gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n fi mú ìlọsíwájú dé bá oko wọn, kí wọ́n fi pèsè iṣẹ́, kí wọ́n sì rí i pé oúnjẹ tó pọ̀ pọ̀ lọ́pọ̀ yanturu ní àwọn agbègbè náà. Yẹmí Dalẹ̀.